Ẹ rí gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ a máa fi làákàyè ṣe é. A kó ọ̀gọ̀ọ̀rọ̀ àlùmọ́nì ìlú, àwọn kan kó dání, wọ́n kó gbogbo nǹkan ogun, wọ́n kó sábẹ́. Àwa ń pariwo Yorùbá Nation. Kì í ṣe pé Yorùbá Nation ò dáa, kì í ṣe pé àfaramọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi làákàyè ṣe é. Ẹ tí ì mọ ibi tá a lọ ní ìta bẹ̀rẹ̀ yìí, ẹ tí ì mọ ibi tá a lọ. Ẹ jẹ́ ká fi làákàyè ṣe é. Ariwo, ariwo gè igbe kò kì í jẹ́ kéèyàn débi kankan. Ariwo kọ́ ló máa gbé yín dé Yorùbá Nation. Agitation ò lè gbé yín débi kíbi, á kàn jẹ́ kẹ́ pàdánù ẹ̀mí ni. Ọpọlọ, ọpọlọ òun ló máa gbé yín dé Yorùbá Nation, kì í ṣariwo. Tó bá lóògùn, kò jẹ́ ká fi wòrán di ara wa ná. Ariwo kọ́ ló máa gbé yín débẹ̀. Ìtorí ìdí èyí, ẹ sinmi ariwo, ẹ sinmi agbájá, ẹ jẹ́ kí ó máa lọ létò létò létò. Mi ò sọ fún yín pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ o, ẹ má ṣì mí gbọ́ o. Kí ló ṣe Olóyè Sunday Igboho? Ṣó wà ń tì mọ́lé ni? Kò sẹ́ni tó mú dání kó má wọlé. Irọ́ ni pé wọ́n jẹ́ kó ráyè. Kò sẹ́ni tó mú dání kó má wọlé. Tíjọba àná bá ṣe dáadáa, wọn ò ní máa ṣèjì gbogbo nǹkan tó wà nílẹ̀. Ẹ̀yin ẹ yan àwọn àgbààgbà bíi méjì mẹ́ta kan lọ bá ààrẹ. Kò ní wọlé kí ọ̀kan sọ pé kí ló dé tó wọlé. Ẹ fìyẹn lẹ̀. Ọ̀rọ̀ ti kọjá ibi tó lóye Sunday Igboho ṣe dé, ó ń bọ̀ àgbéṣẹ́ ẹ̀.